Palava yìí o, ó dùn gan-an ni. Oríṣiríṣi níbẹ̀ nílé ìtura Palava o. They call me Àfọlá o, Ọlọ́run ọba máa ló ń ṣọlá. Wetin carry you come, wetin you carry go, na your palava o. You lost money, you lost your bag, na your palava o. You wan take
Mi ní ọjà kan tí mo lè tà fún yín. Àwọn èèyàn jẹ à ń jẹ mí lọ́wọ́, mi dẹ̀ ní ọjà kan tí màá tà fún yín. Ẹ fún mi lówó tirẹ̀ kí n tó tajà fún yín.
Àgbà tí bá sanwó rẹ̀ ṣé ọmọ ẹgbẹ́ kò sọ gbẹ̀rẹ̀ látẹ̀wọ̀n mi ò sọ̀rọ̀. Nínú ìkọlá jẹ́ tó ṣe wọ́n ràn wọ́n rán.
25.
Tó kó mo jẹ́ 25 fẹ́ máa bọ̀, ó dà kó o ti ń bẹ́ àbí. Tó náà ṣe ayẹyẹ ìrajà tá à ń fún ẹ lónìí. Ẹ̀jọ̀ ó dà kó o ti bẹ́ẹ̀ kó kì í sanwó bí ikọ̀ àdá dẹ̀dẹ̀ ló fi wà bí tó fi tó sanwó. Má worry. Má worry.
Fi ẹ lẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣe ẹ? Òmìnira tó ń bá sọ̀rọ̀ ni. Ẹ sọ jẹ́ pọ̀ nù ayé gan, kí ló ń ṣe ẹ? Fi ẹ lẹ̀.
Ẹ máa wò yá yìí náà. Ó dà kó o ti tọ́pọ̀ ti pẹ́ yàrá jẹ àbí obìnrin kò ti ṣe o ti jẹ́ kankan àbí ẹjọ́ ẹ̀kọ́.
Ẹ sanwó ọjà.
Má kúrò mi bàṣà, kí ló ń ṣe ẹ?
Ọmọ yẹn ta fi ń máa gbọ́ everyday ni. Àbá jẹ́ 25 wá ṣe bí kíni. Ìwọ wá
Fi ẹ lẹ̀, kí ló ń ṣe ẹ? A máa lé ẹ kúrò mi bàṣà.
Ó dà kó tiẹ̀ ló fẹ́ fún lọ́fẹ̀ẹ́ gan, mo tiẹ̀ fẹ́ mọ́.
Ok, àti wá fẹ́ wà ní a máa lé ẹ pa mi bàṣà.
Ọjọ́.
Ọjọ́ o tún fèdè sọ.
Hello. Báwo ṣàlàáfíà ni?
Aláyé ńlá.
Ṣọ́ọ̀bù náà. Ọ̀nà ṣọ́ọ̀bù náà.
Aláyé ńlá.
Ìyá alájẹ. Báwo ni? Ẹ kú títà. Ilé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ bẹ́ẹ̀.
Wọ́n jẹ mí lówó ọjà ní 25.
Ta ló jẹ́ lówó nù wọn?
Wèrè gangan gan ni.
Àwọn àtẹlẹ lóhùn 25 máa ní mo jẹ́ kó dẹ̀ tàgbó fún lówó lè tàgbó ṣe bí wò. Ó tọ́ ni meanwhile ẹ bóyá wàyí kó wà ló fi wá bí kò sanwó ìwọlé tó láti ìlú òkè. Ìwọ.
Ọmọ àtọ̀rìn wà.
Ó ti tó, ti tó. Ìyá alájẹ. Tọ́ ilé ìbá jẹ́ lówó, wọn sínú ẹni tó yẹ kó máa pariwo mọ́ lórí o. Ọmọ onílẹ̀ làwọn eléyìí o, àwọn eléyìí pọ̀ nú ayé o. Àbúrò mi ni gbogbo wọn jẹ́, ó ti yẹ. Tí wọ́n bá ṣe wèrè pẹ̀lú ẹ̀, máa yanjú ẹ̀ náà ni. Try kó fún mi ní.
Bàbá wa jẹ máa ṣe pẹ̀lú pé ìwà ẹ̀ máa kúrò bí kò sanwó náà. Ikọ̀ wà kọ́ ló fi wà ń bí ni. Ìwọ láti ìlú òkè.
Láti lu abúlé kan tó kàn á ṣe bí wèrè.
Ọjọ́ ẹ̀kọ́ ti jẹ alájẹ́ àbí.
Mo ló ti tó à.
Ẹ má bínú bàbá.
Ó yá bu bu àgbo fún bàbá ẹ̀.
Ẹ má bá ń bẹ̀ wọ́n.
Ṣé gbọ́?
Fi ẹ lẹ̀.
Ọmọ obìnrin ni sáà. Èló náà jẹ́? 25 àbí. Ẹ ìyálájé. Gbàngbàgbò. Èló ní gbogbo gbá ẹ lẹ́nu?
100,000.
Ṣe igbó lè bù yẹn ká ilé ìdìbò 100,000 gbélé. Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹ̀rí 100,000 rí ṣá.
Wo tó bá lọ wáyé mi máa da gbogbo ìlú tó dẹ̀ kó ti àwọn èèyàn.
Ló ti tó kó.
Ẹ̀mí ẹ̀gbọ́n kan tó tún sọ 100,000 báwo.
Èwo ni wèrè gan?
Ẹ ó ti tó à.
Àlàyé. Fi ẹ lẹ̀.
Ó dà ń gbé bíúrì ní ìgbà ẹ̀.
Ẹ bíúrì ni.
Níbi tí wọ́n ti ń ṣe ibi bíà, tọ́dẹ̀ ti ń ṣọtí, wẹ́gán ti ya wèrè. Rétí tó fi ń bu owó lé àwọn bọ́ọ̀sì. Kárí ìjọba mo tètè débi, wọ́n lè ṣà ẹ pa o. Ṣùgbọ́n ẹ má bínú, ẹ má bínú.
Ó jẹ́ máa kú omi.
Àti 24 àti 25 àti gbogbo gbá ẹ lẹ́nu, mo ra gbogbo ẹ̀. Sáàfù wọn lọ́tí, máa san gbogbo ẹ̀ fún ẹ.
Èmi ò mú o mú mú.
Kí ló ń ṣe ẹ gan?
Mo ò mú mọ́ sẹ́ẹ̀.
Inú bá bí ẹ tó dẹ̀ ti rúrú mi sí ẹ kó tó ṣe máa fọ́n bù.
Àlàyé fi ẹ lẹ̀, fi ẹ lẹ̀. Àlàyé ti pàṣẹ, yẹ ká ṣe fàájì.
Ọmọdé ti ń forí bẹ́ẹ̀ náà. Ó bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ìwọ láti.
Ó ní kó má bínú à.
Àmàwọ́lá bàbá mọ́ lára ni, àmàwọ́lá àlàyé mọ́ lára ni, fi ẹ lẹ̀.
Ọ̀yà ọ̀yà máa mú bẹ́ẹ̀ máa mú bẹ́ẹ̀.
Ọ̀yà, Má bínú, má bínú.
Àwọn jẹ́ ó pọ̀ dáadáa, ẹ̀kọ́ ti ra gbogbo àbúkó kún ni o, bùkó kún.
Bẹ́ẹ̀nìyàn bá jẹun lọ́wọ́, ó yẹ kó gbómi dání.
The manager.
Point of correction. This is CEO, Chief Security Officer lójókòó.
CEO.
CEO.
Tuale ó pọ̀.
Èsì wèrè bàbá. Gbogbo ẹ̀ náà ló yẹ yín. Ọlọ́run Ọlọ́run kọ́ sọ yín di president.
Ó ń lọ náà
ni. Náà ni.
Orí mi ò rí sí Chief Security Officer gbogbo hòtẹ́ẹ̀lì.
Ẹ bàbá, ẹ kàn sáré pè wá ṣá, ṣé òsì ta ló bẹ́ ká sáré bá yín bá wọn wí àbí?
Kò sẹ́ni tó bẹ́ẹ̀, mo ti kọjá kéèyàn bẹ́ sí mi. Tí wọ́n bá bẹ́ sí mi, á ti jẹ yín ẹ̀ṣú kẹ́yìn tó mọ̀. Ẹ̀yin náà wọ́n pé mo yá wèrè náà.
Bẹ́ẹ̀ni, àyàwó gbogbo ayé CGI. Àbá àgbàlagbà kò sọmọ náà.
Wèrè ara mi ò dẹ̀ lè tán lógún ọdún, kò possible.
Èmi gan mọ̀.
Assignment ńlá kan ni mo fẹ́ gbé fún yín.
Kò sí wèrè àti your service.
Ṣé ẹ̀rọ hòtẹ́ẹ̀lì yìí bó ṣe tó yìí?
Okay sir, ẹ fẹ́ ta sir.
A ò ta.
Bíbélì ní kí ohun gbogbo kó má ṣe ṣe kíni, kó má ṣe waste dànù. Ẹ wo inú ọgbà yìí, space wà ń bẹ̀ débi pé ó ti fẹ́ máa waste dànù. Mi dẹ̀ fẹ́ kó waste. Mo fẹ́ sọ bẹ́ẹ̀ di garage. Mo fẹ́ kí àwọn bus àbí car kan máa gbé èrò Kogi ń bí Arámọkọ.
Nínú hòtẹ́ẹ̀lì.
Iléṣà.
Èkìtì lọ́nà.
Àkúrẹ́, gbogbo Èkìtì kẹ́ máa wá kọ́ ń bí àti Ìlọrin.
Ẹ̀sà nǹkan tí mo tẹ̀ ń sọ ni pé àwọn mọ́tò tó ń kérò yẹn, ká kó wọn wá bí.
Bẹ́ẹ̀ni.
Ká wá máa load bí.
Kẹ́ máa ṣe gáràjì ń bí. Ibi báyìí ti silence jù, mi ò fẹ́ kó dọ̀rù. Mo fẹ́ kọ́ mọ̀ pé omi tuntun ti rú, new fish ti wọ́ bẹ̀.
Àwa dẹ̀ máa gbowó.
Ẹ máa gbowó.
Ó dáa, kò sí problem sir.
Ó jẹ́ ohun tí mo pè, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ lè, ẹ̀yin méjì lẹ lè ṣiṣẹ́ yẹn. Ọmọ tó bá gbé mọ́tò ní òun ò ní cooperate pẹ̀lú yín.
Wọn ò tiẹ̀ Kò sí problem.
Ẹ ṣé ó bá ṣe wù yín. Bàbá yín wà níbí, kò sí wàhálà.
Àwọn ọkẹ wọn ò ní fẹ́ forí bẹ́ẹ̀.
So àmì tó ń wọn ọ̀rẹ́ jẹ̀dí ní gbogbo eléyìí. Á lè rí olórí burúkú ní bó ṣe wà yìí. Pé máa dúró rè nígbà tí ọ̀pá ìdúmọ̀tà.
Láti ní pé ṣé táwọn mọ́tò yẹn bá ti wá báyìí sí, tó bá bẹ̀rẹ̀ sí ní load yẹn, tá bá bẹ̀rẹ̀ sí bó lọ́wọ́ yẹn, ẹ̀ báwo la ẹ fẹ́ máa ṣe àti ṣe á ní fọ́ọ̀mùlà nǹkan kan bẹ́ẹ̀ ṣe gbọ́ láti print ticket, a máa kọ́ máa já ticket fún un. Ṣé wọ́n sọ yé yín sà?
Ìyẹn ló simple.
Booking.
Ìyẹn ló ṣe kí ni ló simple.
Àlẹ́ ṣé ẹ fẹ́ gbéṣẹ́ ẹ fún wa pé on percentage ni àbẹ fẹ́
Ọ̀n bàjẹ́, má bínú ẹjọ́.
Ok sir. Àbí kí bá yín já sir?
No, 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 no.
CEO.
Pé máa ń já nǹkan mi nìyẹn.
Ẹ wà pa.
Ó pọ̀.
Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ coordinate garage.
Ok.
Ok sir.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá máa fún yín lówó tẹ́ máa fi print ticket. Ẹ lọ print ticket tí yín.
Ok sir.
Ẹ má lò ti àwọn union o. Bí ìgbà tẹ́ pé union tèmi gan leléyìí ni.
Kẹrin gan lẹ dalẹ̀ fọ́ńdà.
Àwọn union yìí tó bá gbé mú kẹ́ ẹ sọ fún mi. Ìkẹ́ni mú máa fọ́ ẹni tí ń dànù. Àbúrò wo ojú mi, àbúrò mi ni president wọn. Ẹ máa ti sọ fún pé mo fẹ́ lọ dá gáràjì tèmi lẹ̀ ní inú hòtẹ́ẹ̀lì tí àbúrò mi kọ́ fún mi. Kò ní ágìw. A ní tí n bá ti talu tiwọn kí n máa ṣe tèmi. Tí ó hèjì jù pé kí n wá taluṣẹ́ wọn. Mi ò taluṣẹ́ wọn, ṣe bí inú bí ni mo ṣe gáràjì tèmi.
Ok, ẹ ti yé mi. Ẹ kò sí wàhálà. Ẹ mọ̀ ṣe ẹ yà kọ́kọ́ fáà lówó ká kọ́ lọ print ticket náà.
Èló ló máa ná yín?
Nǹkan tí wọ́n sà o.
Ní sùúrù. Àpòpọ̀.
Àlọ́fẹ́ lè bẹ̀rẹ̀.
Ẹ sá ilé yóò lè print kankan. A máa ṣe ó máa pọ̀ gan ni.
17 ló wà bẹ́ẹ̀ sà.
Má sọ̀rọ̀ jù, mi ò fẹ́ jọ́. Ibi tẹ́ ẹ ti wá jìnnà díẹ̀ kẹ̀. Èkó dẹ̀ ti wọ́n.
Ok, ah, very important.
Ẹ̀yin méjèèjì ẹ̀fẹ́ lè ṣòwò epo ni.
Ẹ kò wá fèmí wá.
K SK.
Ẹ sà, ẹ kò sí problem sà. Ẹ bí ìgbà ni kàkà.
Mo fẹ́ rí lọ́túnla. Mo fẹ́ corporation bẹ̀rẹ̀ bí lọ́túnla.
Ẹ tún ní àwọn nǹkan míì bí activities míì bíbá.
Tó bá ṣe ń wá sórí mi, máa jẹ́ kí ẹ máa mọ̀.
Ẹ bọ̀ ẹ sà, ẹgbẹ́ tó fẹ́ sọ ni pé ṣé mo pé ibi tí wọ́n bá ti máa wọ mọ́tò náà, kí tó bá ń lòdì lọ́wọ́, kí mọ́tò tó kún, àwọn èèyàn lè fẹ́ jẹun kankan, wọ́n fẹ́ ṣe POS kankan, gbogbo ẹ lẹ́ ṣé nǹkan tí mo sọ yé yín?
Ẹlòmíì nínú àwọn èrò ó máa ń fẹ́ wẹ̀ swimming pool wa mi. Tó bá kó tó dání pé ó fẹ́ lọ síbi Iléṣà nísìnyí, ó lè fẹ́ kán lu odò kó tó lọ.
Kó wọ ẹkú pọ́ọ̀lù ọ̀wẹ́ pọ́ọ̀lù.
Á wẹ̀ ní swimming pool, á dé dress, gbogbo nǹkan la tó ní pọ̀.
Gan ni oríṣiríṣi níbẹ̀ nílé ìtura Bàbá o. They call me Àfọlá o, Ọlọ́run ọba máa ló ń ṣọlá. Wetin carry you come, wetin you carry go, na your palava o.
Àwa kì í ṣolódì wọn o, àgùntàn olólòdì lọ́jà, ewúrẹ́ olólòdì lóde, àwa là ń gbòòrò lóde, àpàdà ń gbòòrò. Bẹ́ẹ̀ni bá ń bínú kọ́ àbínú, báwọn sọ pé bẹ́ẹ̀ni mà ní làwọn tó bí wọn, a sì mọ̀ pé kẹ́ni mà ní nìran tó bí wọn. Kálá ojú òràn sìgá kẹ́tọ́ mẹ́ni tìyẹ tó ẹ wo bí Àyìnlá ti kọrin kọ́lọ́mbà àforíjì. Ẹ̀yìn mi ò tẹ́ mọ̀ pé ẹ wà bí ẹ̀mí kan gbé orin Àyìnlá ń tèmi ni mo á tún fẹ́ bẹ́ẹ̀ ṣe bá mi gbé yẹn.
Ẹ̀yin ibi iṣẹ́ yá ń tèmi nìyẹn, mo ń lọ sí hòtẹ́ẹ̀lì.
Ẹ ó yé wa, ó yé wa, ó yé wa.
Àṣẹ òsì, èwo ni blocking láìsí ní road block? Kí ló dé?
Ẹ mọ̀ pé bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú.
Kí wàá ní kúmọ́lù bẹ̀?
Ẹ ṣe mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ. Ẹ dẹ̀ ń pàdé wa lọ́nà bá a kì í pàdé yín lọ́nà bá. Ó ní ìtumọ̀ ni. Láti ìgbà tẹ ní ẹ ti gbàṣẹ́ lóko, tẹ ẹ ti gbàṣẹ́ òtẹ́ẹ̀lì láti rojú yín lẹ́mọ̀. Bẹ́ẹ̀ bá lọ báyìí, ẹ ò bójú ẹ̀yìn. Afẹ́jẹ ni, afẹ́mu ni, okùn rẹ̀.
Ẹ̀yin Èmi ò ní lajú mi lẹ̀ kéèyàn máa purọ́ mẹ́lẹ́dàá tèmi.
Ìjọ tó bá dé náà ni.
Àmọ̀kẹ́, ìwà tó ń hu yìí kò ń ṣe ohun tó dáa. Kò dẹ̀ ní wù mí kí àgbàlagbà máa ṣe lágbàlagbà. Àgbàlagbà ni wọ́n sóhun kátẹ́ ni pé òun fẹ́ hùwà kan wọlé ẹ̀kọ́ ní èyí. Ìyàwó mi má ṣe bẹ́ẹ̀ o, baálé wa òun ṣe èèyàn bẹ́ẹ̀ o. Ìjọ tí mo ti gba iṣẹ́ hòtẹ́ẹ̀lì, ẹ jọ̀ọ́, kílẹ̀ tọ́ mi nínú ilé yìí tí mo fi dùn gbogbo yín? Mo fẹ́ mọ̀, owó ni mi ò fi lẹ̀ ni àbí nǹkan tó tọ́ sí yín ni mi ò ṣe? Ẹ̀wà blog gbà tí ẹ tẹ̀ tí mo gbé orin Àyìnlá tẹ́ ẹ dẹ̀ bá mi gbé, inú èmi gan fúnra mi dùn. Àṣẹ ohun tó wà lọ́kàn yín ọ̀tọ̀ ni.
Ẹjọ́ ohun tó ṣẹlẹ̀ ní àṣegbè.
Ẹ wo màmá, ẹ má làágùn jìnnà, ẹ má làágùn jìnnà.
Ní kí ni?
Àwa gan ti dẹrù wa báyìí pé àjọ ń lọ ni. Wọ́n ní gan ní àfíjì ìròyìn tó fojú bá ibi tọkọ àti ẹ̀ ń lọ, káwọn náà mójú wa débẹ̀ ká mọ tó ṣẹlẹ̀. So ẹ ṣe lọ lẹ́yìn.
Ká mọ̀ bẹ̀.
Ó dà, tẹ́ bá wà lọ kì í ṣe ni mo mọ̀ pé ibẹ̀ yẹn ojú yín wọ̀ bẹ́ẹ̀. Bí má tiẹ̀ dẹ̀ máa ní kẹ́ ẹ máa bọ̀ ńbẹ̀ pé assignment kọ̀ọ̀kan wà ńbẹ̀ tẹ́ lè ṣe ẹ̀ méjèèjì èní ìkọ́. Tó yẹ bá fẹ́ bá tẹ̀ gbé múrú mọ̀ràn bẹ́ẹ̀ wà, ó gbọ́dọ̀ bá wí àbí.
Èmi kan ti rọ́jú rọ́jú.
Ìwọ gan rọ́jú.
Ó ti ní mí lára. Ó mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ẹ jẹ́ ó lọ. Mo tí mò ń.
Màmá, ẹ wọ díẹ̀ díẹ̀ nìyẹn, ẹ máa sọ̀rọ̀ síwájú, ẹ máa sọ̀rọ̀ síwájú. Ìbá àtijọ́ sọ kínní, èwo tún lójú ayé tẹ́tí wá jẹ́ kínní tó máa lọ. Èmi wá dé èèyàn burúkú, wọn ò lọ bí kankan. À ń tà sọ sí pé ẹ lọ síbi ọkọ̀ ọjọ́ lọ.
Máa gbọ́, n tá a bá máa ṣe, tọmọ máa ṣe, inú ọmọ ló ń gbé. Tí mò ń sọ.
Oṣù kan ẹ̀ ní rí mi.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló tẹ̀lé Palava tíá. Ọlọ́dẹ orí ṣọ́hun ní máníjà. Wèrè aláṣọ ṣọ́hun ní díẹ̀. Àwọn òṣìṣẹ́ ń gan.
Hello. Ẹ káàárọ̀.
Ayé ẹbí béèrè mi.
Bẹ́ẹ̀, mánéjà ni mo ń béèrè ẹjọ́.
Mánéjà bíi?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi náà ni original number one, èmi ni náà ní fọlù mi ṣe mí.
Ẹ jọ̀ọ́, mo ń wáṣẹ́ ni sà.
Ẹ jèrè bẹ́ẹ̀ kí n bá gbọ́ ọ̀rẹ́ dáadáa, ìgbìmọ̀ kọ́ débé ká yí ẹbí béèrè mánéjà kí mo yé mi ni mánéjà. Ẹ rí ẹ fi omi ni ẹ òbí látòrí désàlẹ̀ so méjọ mánéjà ẹ jọ mi lójú ẹ fọkọ̀ ẹ yá yẹ mi wáṣẹ́ ẹ rí lè bá ìwáṣẹ́.
Mo ń wáṣẹ́ ni, kò síṣẹ́ tí mi ò lè ṣe, mo ń wáṣẹ́ ni sà.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kò ṣẹlẹ̀ ìwádìí wé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ yà ní lọ́ọ̀kì, ẹ ní lọ́ọ̀kì. Ṣé rí ọ̀sẹ̀ ó kọjá, ọ̀sẹ̀ bíi 2 sí bẹ́ẹ̀ láti jẹ gbà ọ̀yàn tuntun, ṣùgbọ́n ọ̀sẹ̀ kan bẹ̀ kẹ́ ẹ bá máìndì. Ṣé rí ọ̀ àbò kíkì ọba agbọ́n mi dànù.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn omi sí mi bù.
Bẹ́ẹ̀.
Wọn bá bínú láti bí ọ̀sẹ̀ 2 bẹ́ẹ̀ hàn á sì bẹ́ẹ̀. Ẹ kẹ́ ẹ bá yè bá kó kú, kẹ́ ẹ bá kó iṣẹ́ gidi ni àdé ẹ̀sán gidi kò hàn. Àwọn kan jẹ̀rí kan ní gbéraga ni àdé ẹ̀sán gidi kò yẹ.
Tí bá ní mò ń wáṣẹ́, kò ń ṣe irú iṣẹ́ yìí sà. Ṣé bẹ́ẹ̀ ṣé wò mí, mi ò jọ graduate ní abẹ́rù pé mi ò kàwé ni.
Rárá, bẹ́ẹ̀ ṣe mí èmi náà nígbì kẹ́ ọkọ́ dé kẹ́ mo look from head to toe kẹ́ omi dáadáa. You think I'm not a graduate? I school. I also graduate. Kẹ́ bá mi mo sùn yunifásitì mo lọ ní ẹ̀rọ yìí lásán lọ́yàn jẹ manager mi ni. Original manager ni mi. Ẹ̀yà ó mi bí yé ni. Kẹ́ bá ti yé gbọ̀n mi ẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ ẹ̀ mọ́ wọrí. Ẹ kàn tí fáìjù sẹ́lẹ̀ gan.
Ah ah. Ìwọ náà. Bí ó ti pẹ́ tí mo ti ń wáṣẹ́ báyìí, òru àgbákò wò lélẹ̀ báyìí torí Ọlọ́run.
Àwọn òṣìṣẹ́ wọn gan wọn ò máa gbádùn rárá. Ó tẹ́ Palava yìí o, bó bá wọbẹ̀ ó sanwó nù. Ó tẹ́ Palava yìí o, bó bá wọbẹ̀ ó sanwó ná. Wàhálà lójoojúmọ́, ìjà ni lójoojúmọ́, ariwo lójoojúmọ́, Wàhálà lójoojúmọ́. Wetin carry you come, wetin carry you go, na your palava o.
Ẹ jọ̀ọ́ sir,
You lost your load.
Àkọ́kọ́, ṣé òṣìṣẹ́ iléeṣẹ́ yìí níwọ̀ náà?
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn ará wa ríra wa nù. Mo pàdé labour mi nù, mo pàdé labour mi lójú ọ̀nà. Èmi náà òṣìṣẹ́ iléeṣẹ́ náà ni mí, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà mí ni. Orúkọ tèmi ni Iná ń jó ògiri òòṣà, ẹni tó lóun òṣògùn kà mọ́ tó pè ọ̀tá ẹ̀ pa lójú oorun. Èmi àfọ́kùgò tí mo dúró tìkan àti kanra, ẹni tí mo bá fẹ́ sílẹ̀kùn ìfún kò sẹ́ tó lè wọlé o, torí mo lágídí pọ̀.
Rárá, kò lè jẹ́ bíbá yìí sir. Yeah. Ó máa jẹ́ next compound or kẹ́ check the other one. Ṣó ti yé yín? Because hotel ní bíbá yìí and mi rò pé wọ́n lè employ someone like you sí bíbá yìí, má bínú sir.
Hòtẹ́ẹ̀lì tí mo ládùúgbò yóò pé méjì. Ibi náà ni àbí ṣe hòtẹ́ẹ̀lì ọ̀dà wọn. Òun náà ló ní wáyé báwọn lónìí.
Wọ́n gbà yín sí bíbá yìí.
Èmi wọn mọ̀ tó ń rò náà. Fún wo tí wọ́n fẹ́ wọlé, wọ́n mọ̀ sílẹ̀kùn fún, wọ́n mọ̀ pàdé. Ẹ̀ iṣẹ́ tí mo gbà nù.
Ẹ má bínú sá o. Ṣé pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe múra ẹ náà lè máa dó sẹ́nu gate?
Ògbójú babaláwo ni mí. Ògbójú babaláwo háùn ni mí.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà nílé.
Ń bẹ nílé.
Ẹ lè yọjú sí.
Dàpẹ̀rẹ̀. Mọ̀ sá fún mi kankan náà jọ ní à. Wo ọmọ mi, ẹ mọ̀ bẹ̀rù o, ẹ mọ̀ sá fún mi o, iṣẹ́ gbogbo iṣẹ́ níbẹ̀ lọ́wọ́ mi o. Ẹ wò, mo ní ìfẹ́ ràn tó jẹ́ pé ọkùnrin tó bá fẹ́ yín, ọrùn kú ọba ìlàpàrọ̀ kú sí kò ní lọ mọ́. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀, àbí tó bá ná tiẹ̀ tán sọ́dọ̀ yín. Ṣe fẹ́ léyìn? Ẹ̀yọ́nú ńkọ́? Ẹ fẹ́ yọ̀nú náà? Gbogbo yìí mo fẹ́ràn yín ni. Ẹ fẹ́? Bóyá ẹrù mi ń bá yín. Àyè máa padà dìkan náà wáyà. Ọ̀dà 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 ọ̀dà.
Ẹ gbà mí, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ nínú hòtẹ́ẹ̀lì wa yìí. Babaláwo, security, God forbid.
Hotel Palava. Majek TV, ẹ kú iṣẹ́ ọpọlọ. Bẹ́ẹ̀nìyàn bá jẹun lọ́wọ́, ó yẹ kó gbómi dání. Hotel Palava yìí o, ó dùn gan-an ni. Oríṣiríṣi níbẹ̀ nílé ìtura Palava o. Dem call me Àfọlá o, Ọlọ́run ọba máa ló ń ṣọlá. Wetin carry you come, wetin you carry go, na your palava o. You lost money, you lost your bag, na your palava o. You wan take your bath, you no see water, na your palava o. You dey feel it, fan no work, na your palava o. Oríṣiríṣi níṣẹ̀lẹ̀ ló tẹ̀lé palava tíá. Ọlọ́dẹ orí ṣọ́hun ní máa